See you like a confidant, but I don't know if you are a friend or a foe. What will you do to me if you are the one? Oh, ìyá ni wúrà, yeah, whoa. Ìyá ni wúrà ni wọ́n wí. Màmá mi, are you a friend or a foe? I hope you wouldn't treat me like a modern slave, 'cause I cherish you so much, but I don't know what your mind is like.
Mummy, mummy.
Kí nìyẹn?
Ẹ dẹ̀ ṣàánú mi lórí ọ̀rọ̀ èmi àti Dayọ̀ yìí náà ni. Mummy, ọ̀dọ̀ Dayọ̀ ni ìdùnnú mi wà. Ẹ dẹ̀ jọ̀ọ́ torí Ọlọ́run. And you know that mi ò kí ń ṣọmọ kékeré mọ́. I'm not getting younger, but I'm getting wise and older. Mummy, ẹ dẹ̀ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ dẹ̀ fọwọ́ sí i. Kẹ́ sọ reason tẹ́ ẹ fẹ́ kí n fẹ́ Dayọ̀, mummy, ẹ sọ fún mi. Mummy, ṣe ti lọ́mọ èmi yàtọ̀ sí mi ni? Ẹ dẹ̀ ṣàánú mi, please, mummy.
Demilade, I will start from where you stopped. Ṣé mo ti nọ́mọ èmi? Ṣé wọn náà ti níyà èmi ni?
Ẹ̀yin nìkan náà ni mo ní.
So why don't you want to listen to me? Mo ní pé no way, kò sọ̀rọ̀ ń bẹ̀. I know what is best for you. Kò sọ̀rọ̀ ń bẹ̀. Tí wọ́n bá ju abẹ̀bẹ̀ sílẹ̀, ibi kan náà ló máa já sí.
Mummy.
Ẹ ọmọ mi.
Ṣé mí ní ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí?
Ah ah. Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Ah, mummy, ẹ stop ẹ. Mummy, ẹ stop ẹ. Mummy, what happen? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ṣé ìgbà táyì máa fẹ́ daddy mi, ṣé ìyá yín sọ pé ká má fẹ́ wọn ni? Mo dé ń bẹ̀yìn, mo ń bẹ̀yìn, mo ń bẹ̀yìn lójoojúmọ́ pé kẹjọ kẹfì kẹjẹ kí n lọ síbi tí dùnú mi wà. Dayo belongs to me and I belongs to him. Ẹ̀yin kọ́ lè máa fẹ́ mi sílẹ̀ náà, ṣé lè fẹ́ gbé mi sílẹ̀ ni? Ẹ wò, mummy, tẹ́ bá wá sọ pé ẹ fẹ́ jẹ́ kí n fẹ́ Dayọ̀, ah, nǹkan tí màá ṣe, mummy, ẹ ní like ẹ, máa yà yín lẹ́nu. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tó bá yẹ pé títorí sí yín ni mo yẹ máa ṣe Ọlọ́run, Ọlọ́run gan rí inú mi pé mo nífẹ̀ẹ́ Dayọ̀, then I don't care. Ó dàbọ̀.
Ìwọ ò kí ẹ. Ìwọ ò kí ẹ. Elizabeth, èmi ló ń bá sọ̀rọ̀, èmi ìyá ẹ. Ok, tí ọkùnrin bá tọ̀tọ̀ rìn, tí obìnrin bá tàtọ̀ rìn, ìkan máa ní omi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Wàá bá mi lé.
Báyìí òun ni pé olórí burúkú ọmọ yẹn, wo olórí burúkú ọmọ yẹn, wọ́n ló fẹ́ ṣe wedding àbó fẹ́ ṣe whatever, àbó fẹ́ lọ registry. Ó ti yẹ. Mo lè mọ̀ pé ó máa gbé ọmọ mi, ó máa gbé dání. Sórí iṣẹ́ tí mo fẹ́ rán ẹ̀ wò, mo kàn fẹ́ kẹ́ mọ bẹ́ẹ̀ máa bá mi hijack ọmọ mi. Ó ti yẹ ẹ́ sìn bẹ́ẹ̀ máa bá mi hijack ẹ̀, bẹ́ẹ̀ máa bá mi gbé ọmọ mi, bẹ́ẹ̀ máa gbé wá fún mi. Ṣèwárí olórí burúkú ọ̀bọ tó fẹ́ àtòun gangan fún ara ẹ̀, kò sí tó kọ́ mi pẹ̀lú wọn o. Nǹkan tó bá wù yín kẹ́ fi wọ́n ṣe, ẹ̀ bá yan wọn jẹ, kó kàn mí bọ́ ọmọ mi ẹ̀ bá ń gbé fún. Nǹkan tó fẹ́ kó ṣe fún mi nìyẹn. Ó ti yé ẹ̀ ń sìn.
Ṣòro Kevin.
Ẹ.
Mo mọ ló fúnfún mi iṣẹ́ ìdí tó ràn mí dé máa jẹ jù bẹ́ẹ̀ lọ.
Àgbà ìbọ́dà mi, àgbà yìí.
Irú àwọn yẹn kẹ, ó ti pẹ́ tí bọ̀n mi ti mú jẹ. Iṣẹ́ ti dé náà nìyẹn.
Ó máa mẹ̀jẹ̀ lọ́la.
Ọlọ́run.
Àbọ́jọ́ òun ló máa ṣiṣẹ́ yẹn?
Ah, iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà within 24 hours. Máa ká.
Ọ̀la gangan ni o, ọ̀la gangan ló fẹ́ ṣe orí burúkú wọn ló fẹ́ ṣe.
Kevin.
Ó ti yí ẹ.
Ṣé you no believe me ni?
Kàn ṣorí burúkú yẹn délẹ̀ ni o. Àmọ́ ọmọ mi, jọ torí Ọlọ́run, gbogbo nǹkan tó bá fẹ́ yìn má yẹn kó ba ọmọ mi. Mo fọlọ́run bẹ̀, bá mi gbé ọmọ mi, bá mi àrídùnnú, my precious, my precious child.
Kevin.
Bá mi gbé ọmọ mi wá.
Mo fẹ́ kó fẹ́rẹ̀ lọ́kàn balẹ̀, as in iṣẹ́ yẹn máa ṣe tó máa wà very.
Mo fẹ́ kí olórí burúkú yẹn kó mọ̀ wípé gbogbo nǹkan mo fi jù yá ẹ lọ. Ó ti yé ẹ ń sìn.
I get.
Èmi mọ̀ pé kò love mi. Ó ti yé ẹ bọ̀, kó máa kórí burúkú ẹ lọ, kó bá mi gbọ́ ọmọ mi. Àbí ṣé dandan ni? Ṣé dandan ni?
Má worry.
Màá ṣe normal sí ẹ.
Má worry.
Ó ti yé ẹ.
Iṣẹ́ yẹn ti di ṣe nìyẹn.
Màá ṣe normal sí ẹ lórí kíní.
Ẹ pẹ́ kú o.